Àwọn Ọba Kejì orí 16 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 20. Ní ọdún kẹtàdínlógún Peka ọmọ Remaliah, Ahasi ọmọ Jotamu ọba Juda bẹ̀rẹ̀ sí jọba. Ẹni 20 ọdún ni Ahasi nígbà tí ó bẹ̀rẹ̀ sí jọba, ó sì jọba ọdún 16 ní Jerusalẹmu. Kò sì ṣe èyí tí ó tọ́ lí ojú Olúwa Ọlọ́run rẹ̀ gẹ́gẹ́ bí Dafidi baba rẹ̀. Ṣùgbọ́n ó rìn lí ọ̀nà àwọn ọba Israẹli nítòótọ́, ó sì mú kí ọmọ rẹ̀ kí ó kọjá láàrín iná pẹ̀lú, gẹ́gẹ́ bí ìṣe ìríra àwọn kèfèrí tí Olúwa lé jáde níwájú àwọn ọmọ Israẹli. Ó sì rúbọ, ó sì sun tùràrí ní ibi gíga wọ̀n-ọn-nì àti lórí àwọn òkè kéékèèké àti lábẹ́ gbogbo igi tútù. Nígbà náà ni Resini ọba Siria àti Peka ọmọ Remaliah ọba Israẹli gòkè wá sí Jerusalẹmu láti jagun. Wọ́n sì dó ti Ahasi, ṣùgbọ́n wọn kò lè borí rẹ̀. Ní àkókò náà, Resini ọba Siria gba Elati padà fún Siria, ó sì lé àwọn ènìyàn Juda kúrò ní Elati. Àwọn ará Siria sì wá sí Elati, wọ́n sì ń gbé ibẹ̀ títí di òní yìí. Ahasi sì rán oníṣẹ́ sí ọ̀dọ̀ Tiglat-Pileseri ọba Asiria wí pé, Ìránṣẹ́ rẹ li èmi àti ọmọ rẹ. Gòkè wá, kí o sì gbà mí lọ́wọ́ ọba Asiria àti lọ́wọ́ ọba Israẹli tí ó dìde sí mi. Ahasi sì mú fàdákà àti wúrà tí a rí ní ilé Olúwa àti nínú ìṣúra ilé ọba, ó sì rán an lí ọrẹ sí ọba Asiria. Ọba Asiria sì gbọ́ tirẹ̀, nítorí tí ọba Asiria gòkè wá sí Damasku, ó sì kó o, ó sì mú un ní ìgbèkùn lọ sí Kiri, ó sì pa Resini. Ahasi ọba sì lọ sí Damasku láti pàdé Tiglat-Pileseri ọba Asiria, ó sì rí pẹpẹ kan tí ó wà ní Damasku. Ahasi ọba sì rán àwòrán pẹpẹ náà àti àpẹẹrẹ rẹ̀ sí Urijah àlùfáà gẹ́gẹ́ bí gbogbo iṣẹ́ ọnà rẹ̀. Urijah àlùfáà sì ṣe pẹpẹ kan gẹ́gẹ́ bí gbogbo èyí tí Ahasi ọba fi ránṣẹ́ sí i láti Damasku wá. Bẹ́ẹ̀ ni Urijah àlùfáà ṣe dé àtibọ̀ Ahasi ọba láti Damasku wá. Nígbà tí ọba sì ti Damasku dé, ọba sì rí pẹpẹ náà, ọba sì súnmọ́ pẹpẹ náà, ó sì rúbọ lórí rẹ̀. Ó sì sun ẹbọ ọrẹ sísun rẹ̀ àti ọrẹ jíjẹ rẹ̀, ó sì ta ohun mímu rẹ̀ sílẹ̀, ó sì wọ́n ẹ̀jẹ̀ ọrẹ àlàáfíà rẹ̀ sí ara pẹpẹ náà. Ṣùgbọ́n ó mú pẹpẹ idẹ tí ó wà níwájú Olúwa kúrò láti iwájú ilé náà, láti agbede méjì pẹpẹ náà àti ilé Olúwa, ó sì fi sí apá àríwá pẹpẹ náà. Ahasi ọba sì pàṣẹ fún Urijah àlùfáà wí pé, lórí pẹpẹ ńlá ni kí ó máa sun ọrẹ sísun òròwúrọ̀ àti ọrẹ jíjẹ alaalẹ́ àti ẹbọ sísun lé ọba àti ọrẹ jíjẹ rẹ̀, pẹ̀lú ọrẹ sísun ti gbogbo àwọn ènìyàn ilẹ̀ náà àti ọrẹ jíjẹ wọn àti ọrẹ ohun mímu wọn, kí ó sì wọ́n gbogbo ẹ̀jẹ̀ ọrẹ sísun náà lórí rẹ̀ àti gbogbo ẹ̀jẹ̀ ẹbọ mìíràn. Ṣùgbọ́n ní ti pẹpẹ idẹ náà, èmi ó máa gbèrò ohun tí èmi ó fi ṣe. Báyìí ni Urijah àlùfáà ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí Ahasi ọba pa lé àṣẹ. Ahasi ọba sì ké àlàfo ọ̀nà àárín àwọn ìyókù ìjókòó náà, ó sì ṣí agbádá náà kúrò lára wọn, ó sì gbé agbádá ńlá náà kalẹ̀ kúrò lára àwọn màlúù idẹ tí ń bẹ lábẹ́ rẹ̀, ó sì gbé e ka ilẹ̀ tí ó fi òkúta tẹ́. Ibi ààbò fún ọjọ́ ìsinmi tí a kọ́ nínú ilé náà àti ọ̀nà ìjáde sí òde ti ọba ni ó yípadà kúrò ní ilé Olúwa nítorí ọba Asiria. Àti ìyókù ìṣe Ahasi tí ó ṣe, a kò ha kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Juda? Ahasi sì sùn pẹ̀lú àwọn baba rẹ̀, a sì sin ín pẹ̀lú àwọn baba rẹ̀ ní ìlú Dafidi. Hesekiah ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀.